Àwa gan ti wá bàbá ìyàwó káàkiri gbogbo àgbáyé. Orí pa ń wá bàbá ìyàwó la ṣì wà. Má bínú, ìtorí ẹ̀ ló ṣe rí mi. Àwa ń wá bàbá ìyàwó ni.
Mo ti wo gbogbo íńtánẹ́ẹ̀tì pa pé kì í tiẹ̀ rí yín, kì í tiẹ̀ rí brake light ní.
Tẹ bá rí bóyá ń ṣọwọ́, tẹ bá rí bóyá ń ṣọwọ́.
Nìka ìtì Priscilla ṣe yẹn. Ah.
Òun lèmi béèrè pé kí ló dìyà tiẹ̀ lẹ́sẹ̀ mú tí ò ṣe lọ? Kí ló dìwọ́ lẹ́sẹ̀ mú tí wò ó ṣe lọ? Báwo náà ṣe pín tan ajá tó ṣe kan lè mọ́mù mi? Èyí tó fi ń wá mi kiri, o ò ṣe wá bàbá ìyàwó. Olóhùn wá mi kiri gbogbo social media. Bí wọ́n ṣe ń wá mi gbogbo social media láyé mi yẹn, èmi ò necessary ń bẹ̀. Ẹni tó necessary ń bẹ̀ ni bàbá ìyàwó. Àdẹ̀rí so àwa náà wà lọ. Àwọn tá a tún wá lọ táàrí àwọn ọ̀rẹ́ ìyá ìyàwó, àárí kankan nù wọn. Àwọn ọmọ afẹ́ ìyá ìyàwó, gbogbo wọn ti sọnù, àárí wọn. Ká tiẹ̀ wá rí ẹbí kan nínú ẹbí bàbá tó bíyàwó, àárí kankan. Ká tiẹ̀ wá rí ẹ̀dá kan nínú ẹbí ìyá ìyàwó, àárí kankan. Ká wá wá ará ojúlùmọ̀, because kò lè burúburú kó má kùyàn kan mọ́yàn, àmọ́ ó burú títí fún ẹ̀yin ẹ̀ẹ̀rẹ́ yẹ mọ́ yín. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó múlẹ̀ lè gbà á, èwe yín fẹ́ẹ̀lì, èwe yín kò dùn rárá. So bàbá ìyàwó là ń wá àti àwọn ẹbí. Káti ẹ̀rẹ́ èèyàn kan, káti ẹ̀rọ ọmọ òkókó tó sì mú yàn nínú ẹbí bàbá. Ìbá bàbá tiẹ̀ já ọyàn, irú èmi yìí sìn màá sì mu ọyàn mi, omi wà ń bẹ́ẹ̀ sìn, màá gbé kan fún ọmọ títa máa fi dé ibi tá à ń lọ. Ààrẹ anybody, ààrí anybody. Tíyín ni mo dẹ̀ ṣe lọ o, tíyín ni mo wá lọ. Ibi tẹ̀mí ti wá tiyín, ẹ̀yin tún wá ń wá mi. Ṣe rí nísìn, èèyàn kan sọ pé this woman, stop the hatred. Òun tẹ́ ẹ̀ ṣe gòkè ọ̀la nìyẹn. Táíwò, bí ò bá kún tó ṣe ṣoríire nìyẹn. Ṣé èmi ni mo hate nsìn àbọ̀mọ tó lọ ṣe show? Ṣé show tọmọ eléyìí ṣe, ṣé show tó dání?